Ní orí mi àfiré ọmọ olówó dúró ohun ajífigbéṣeré ń lè mí ṣe orí gègé ìlú gàndá o, orí gègé ìlú gànràgbà aṣọ asásọmọ́sàsọ ẹ̀gbìn ni mò ń ké sí. Kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà, àrólé Òdùdúwà, igbákejì Àdìmúlà, bá mi Ògúnwùsì Babátúndé Ẹni Ìtàn, Ọ̀nìrìṣà, Ọ̀ní àgbáyé, bá mi ẹkú ọdún, ẹkú ọjọ́ bí òní, ojú yín ò mọ̀ ọdún láṣẹ Elédùmarè ọba. Bá mi tá a bí níbẹ̀rùn bẹ̀fà, ọba Ògúnwùsì tá a bí ní bèjèbèjọ, kábíyèsí tá a bí ní bèjèbè nílógún, olúbèjì ọ̀sẹ̀rẹ̀bẹ̀, ìpè ọ̀ọ́ni ẹrù gẹ̀gẹ̀ ẹbí tí kí mọ̀ pèrè olórí ládéládé. Àyí dúró kọ́ba nífẹ̀ẹ́ ọ̀ọ́ni, àyí bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo, ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ ọ̀ọ́ni aburúkú ní bọ́rú lásọ lọ. Kábíyèsí o, ọmọ forí balẹ̀ forí adé, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu, kẹsẹ̀ ọba jẹ́ kó pẹ́, kó lórí ó ṣiṣẹ́ lù pẹ́, kírúkẹ̀rẹ̀ ó wá jẹjẹjẹ dọ́kínní. Kábíyèsí o, ń bá mi o, àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ọ́sẹ̀ lásìkò òtìyín, ọ̀tún lè fẹ́ arójú, òsì lè fẹ́ aráyé, aláboyún abíwẹ́rẹ́, àgàn àtọ̀rọ̀ àlàbòsùn wọn á fi pọmọ lára, èkú yóò mọ kébí eku, ẹ yóò mọ kébí ẹyẹ, ọmọ ènìyàn á sì mọ fọhùn bí ọmọ ènìyàn, tọwọ́ tọmọ ni yóò mọ bá yín gbé láti Elédùú tó má rè. Ń bá mi Ọ̀jájá kejì Ògúnwùsì ẹni ìtàn, ẹ má bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ wọn ò tó rọ́bà fín, tó rárọ̀bà fín lọ́ba ń pa. Ń bá mi mọ́ ń gbọ́ wọn kì ọbẹ̀ ológun ẹrú, wọn kì ọbẹ̀ ọlọ́gbọ́n ìwọ̀fà, ìwọ lọmọ aládé, ìwọ lọmọ ìbẹ̀rẹ̀wọ̀, ọmọ aláràn ọ̀rìn, ọmọ Lucy, ọmọ Súnmìrù ti kọ, ọmọ ibi ọlá tí ń wà, ọmọ Ndébóyè, ọba Ògúnwùsì Ọ̀jájá kejì, aláṣẹ ìkejì Àdìmúlà, ìwọ lọmọ erin méjì àlọ, ọmọ erin gángan lé, ọmọ erin gángan òde, ọmọ erin àjíbẹ́wàjì, ọmọ erin fìmí joyè kọ́rùn mímọ́, ọmọ erin fìmí joyè kí n dẹ́kun ọ̀nà yíyẹ. Ńbá mi arígbá ńlá bowó ni yọ alágbàlá àdéwúre, ọ̀pọ̀lọpọ̀ ogun agọmọ gàlìgàlì, kẹ́nikẹ́ni mọ̀ bọ̀ ọjà tó rágbára wọn ò lè ká ọ. Olórí ládéládé, ẹkùn ọkọ sílẹ̀kùn ọ̀lànà omi ọkọ wọn lókè méjì takọtabo lórí ara wọn, òkè tí ń ka mọ́tò ọláyà. Ìyá mi Evangelist Naomi ńlọmọ adára lóye bí òyìnbó, ọmọ adára lóye ń dára bí egbin, ọmọ yìí bàbá lẹ̀kẹ̀. Ńbá mi onírìṣà, ikú aláṣẹ ìkejì òòṣà, ikú aláṣẹ ìkejì Àdìmúlà, ọba wọ̀lúkìlúmọ̀, ọba sọgbódìlé, ọba sàtàndọ́jà, ẹ̀yin lọ́mọ ní ọmọ ní ìfẹ́ àbúrẹ́, ọmọ arápọ̀ rẹmọ, ọmọ onílù kan ọ̀bánbá tìrìbá, ọmọ onílù kan ọ̀bánbá tìrìbá, ọmọ onílù kan ìlú kan, ọmọ onílù kan, ọmọ onílù kan ìlú kan tí wọ́n ń fa wékòsè nílé bàbá àyìn akétépé àárín ni wọ́n fi sọ̀dọ̀ ìlú náà. Ọmọ olódò kan odò kan èyí tó sàn wérewére, odò ẹ̀yìnkùnlé, odò ẹ̀yìnkùnlé ọ̀sìn ló dá bàtà, odò ẹ̀yìnkùnlé adélẹ̀ wà ló bá dọ̀ òkun ọba aládé ṣẹ̀ǹbáyé, ọba lóhun tó yìnbọn ò nílé. Ńbá mi ọba figbá owó, ọba figbá wọn owó, ọba àfikòkò odò wọn lẹ̀kẹ̀, ọba adádé owó rẹ̀ mọ ọ̀rìnrìn kílẹ̀ omi títí ọkọ̀ Naomi, ìgbà ọdún ọdún kan lókè èèpẹ̀ kẹ́ igbó kẹ́tọ́ bàbá. Kábíyèsí aláṣẹ kejì Àdìmúlà, tí wọ́n bá wá ń bí pé ta ni kọrin ẹ̀sà sí yín létí, ẹ mọ́ bá ń wí fún wọn pé mi àrí kẹta ń ta ni èmi lọ́mọ olówó dúró àsùnkúngbadé, òun ló kọ́kọ́ pàdé o fọ́ndé fẹ́ kan béèrè tán.